Wọ́n ní the elevated Obas are in dual capacity, one as Oba and the other as high chief. As Obas, they can only nominate a person for the stool of Olubadan. They can only do so as high chiefs. In the latter capacity, their most senior chief is Chief Ladoja, who is also the only person that can validly call a meeting for the purpose of nominating the candidate for the Olubadan stool. I think the elevated Obas should note this difference in their capacities. This is part of the problem I knew would happen ab initio. Let me break it down. In the process of nominating of a candidate to fill a chieftaincy, the first document you look at is the chieftaincy declaration pertaining to that chieftaincy. In elevating the chiefs to Obas, their chieftaincy declaration were not amended. Under the defunct white paper of Ajimobi, it was stated that the Obas would be chiefs under the Olubadan. Under the declaration, the following are the kingmakers: 1. Ọ̀tún Olúbàdàn, 2. Òsì Olúbàdàn, 3. Aṣípa Olúbàdàn, 4. Ẹ̀kẹrin Olúbàdàn, 5. Ìyálóde, 6. Balógun, 7. Ọ̀tún Balógun, 8. Òsì Balógun, 9. Aṣípa Balógun and.
Otasansan rédíò and TV.
A kí gbogbo ẹ̀yin lólùfẹ́ wa tẹ̀ ń wò wá, tẹ̀ dẹ̀ ń gbọ́ wá káàkiri àgbáláyé lórí ìkànnì yìí. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wá kò ní di o láṣẹ Èdùmàrè. Ẹni ẹlẹ́ni kò ní kéré iṣẹ́ tá a bá ṣe, ọwọ́ wa báyìí la fi gbẹ̀tọ́ wa láṣẹ Èdùmàrè. Á kéré kò délé o lágbára Ọlọ́run. Oríṣiríṣi ìpè ni mò ń gbà. Kódà àwọn kan text mi, ìyẹn SMS, bẹ́ẹ̀ làwọn kan DM mi. Ọ̀rọ̀ wọn ó wá papọ̀, ìbéèrè wọn papọ̀. Kí ni wọ́n bá mi sọ? Kí ni wọ́n bi mí lórí ọ̀rọ̀ jíjẹ ọba tuntun nílẹ̀ Ìbàdàn, Olúbàdàn? Lótìtọ́ àti lódodo, àtúpalẹ̀ ọ̀rọ̀ ni a ti ṣe lórí ìkànnì yìí nípa oyè Olúbàdàn. Ṣùgbọ́n eléyìí tí àwọn èèyàn wá ń pè mí lé lórí, tí wọ́n ń bi mí ní béèrè lé lórí, òun ní wípé àwọn fẹ́ gbọ́ ọ̀rọ̀ tí ẹni tí í ṣe agbẹjọ́rò bàbá Àgbàoyè Rasidi Adéwọ̀lú Ládọjà tí í ṣe Ọ̀tún Olúbàdàn tilẹ̀ Ìbàdàn lọ́wọ́. Mo ní ọ̀rọ̀ tí agbẹjọ́rò bàbá Ládọjà tí wọ́n sọ lórí bí bàbá ṣe pé ìpàdé ìgbìmọ̀ àfọ̀bàjẹ́ nílẹ̀ Ìbàdàn àti bí àwọn tí ó yẹ kí wọ́n jọ wà nínú ìgbìmọ̀ lọ́ba, ìgbìmọ̀ àfọ̀bàjẹ́ yẹn, bí wọn ò ṣe jẹ́ ìpè olóyè Àgbàoyè Rasidi Adéwọ̀lú Ládọjà tí í ṣe tó yẹ kó jẹ́ olórí ìgbìmọ̀ àfọ̀bàjẹ́ tí yóò mú orúkọ ẹni tó yẹ kó bọ́ sípò orí ìtẹ́ Olúbàdàn tí yóò mú lọ sí ọ̀dọ̀ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ lẹ́yìn tí àwọn ìgbìmọ̀ afọbajẹ yẹn tí wọ́n bá ti buwọ́ lu, tí wọ́n bá ti jọ buwọ́ lu ìwé yẹn pé ókè o, ẹni tí a fẹ́ rèé o, Ẹni tí yóò jẹ́rìí o tí wọ́n ti jọ buwọ́ lù ú ni wọ́n tó wá forward lẹ́tà ìwé tí àwọn 11 yẹn tí wọ́n jọ buwọ́ lù ni wọ́n tó wá mú lọ sọ́dọ̀ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́. Ṣùgbọ́n olóyè àgbà Adéwọ̀lú Ràṣídì Ládọjà wọ́n pè pàdé, wọn ò rí ẹni jẹ́ wọn. Lẹ́yìn ìgbà yẹn wá ní ẹni tí í ṣe agbẹjọ́rò bàbá Ọ̀tún Olúbàdàn, olóyè àgbà Ràṣídì Adéwọ̀lú Ládọjà, ìyẹn Lànà. Agbẹjọ́rò bàbá wa jáde, ó wá sọ àwọn àlàyé kan léyìí tí ó lè jẹ́ pé ó ṣókùnkùn sáwọn ọmọ Ìbàdàn àti gbogbo ọmọ ilẹ̀ Yorùbá. Kí wá ní tí Lànà, kí làlàyé tó ṣe? Àwa ti fọ́ wẹ́wẹ́, a ti fọ́ wẹ́wẹ́ lórí ìkànnì yìí, lórí àwọn ètò tí a ti ṣe sẹ́yìn, nínú àtúpalẹ̀ àwọn ọ̀rọ̀ wa tá a ti ṣe sẹ́yìn lórí jíjẹ ọba Olúbàdàn. Ṣùgbọ́n báwọn èèyàn ṣe wá ń pè wá ló tún wá jẹ́ kí a fẹ́ mú wá lédè Gẹ̀ẹ́sì, ni wọ́n tún fi ń bi wá léèrè pé ká sá mú wá ní Gẹ̀ẹ́sì bí ìròyìn ṣe gbé gan pé ká sá mú wá. Ìdí rèé tá a fi padà wá. Àwa fẹ́ kẹ́ ẹ farabalẹ̀, kẹ́ ẹ farabalẹ̀ dáadáa, kẹ́ ẹ gbọ́ bí ìròyìn ṣe gbé gan gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí agbẹjọ́rò bàbá olóyè àgbà Ràṣídì Adéwọ̀lú Ládọjà tí í ṣe Lànà bí wọ́n ṣe sọ fáwọn oníròyìn. Ẹ farabalẹ̀, ẹ jẹ́ mo wá fún yín. Gẹ́gẹ́ bí ó ṣe wà nínú àkọsílẹ̀, in an exclusive interview with OyoInsight.com, the Ibadan-born lawyer who was the governor candidate of the Social Democratic Party (PDP) in the 2023 election, said that under the Olubadan Declaration, only high chiefs and not Obas can nominate an Olubadan. If they toe this line of argument that a non-Oba could not chair the meeting of the ones, then their meeting is null and void, and any nomination made by them as Obas is invalid. In law, we feel the capacity in which a thing is to be done. A person usually has multiple capacities, with each capacity controlled by different laws. In this case, the high chiefs qua high chiefs have a role different from the high chiefs qua Obas. The elevated Obas are in dual capacity, one as Obas and the others as high chief. As Obas, they cannot nominate a person for the stool of Olubadan. They can only do so as high chiefs. In the later wọ́n ní the elevated Obas are in dual capacity, one as Oba and the other as high chief. As Obas, they can only nominate a person for the stool of Olubadan. They can only do so as high chiefs. In the latter capacity, their most senior chief is Chief Ladoja, who is also the only person that can validly call a meeting for the purpose of nominating the candidate for the Olubadan stool. I think the elevated Obas should note this difference in their capacities. This is part of the problem I knew would happen ab initio. Let me break it down. In the process of nominating of a candidate to fill a chieftaincy, the first document you look at is the chieftaincy declaration pertaining to that chieftaincy. In elevating the chiefs to Obas, their chieftaincy declaration were not amended. Under the defunct White Paper of Ajimobi, it was stated that the Obas would be chiefs under the Olubadan. Under the declaration, the following are the kingmakers: 1.
Ọ̀tún Olúbàdàn. Two, Òsì Olúbàdàn. Four, three, Àṣìpa Olúbàdàn. Four, Ẹ̀kẹrin Olúbàdàn. Five, Ìyálóde. Six, Balógun. Seven, Ọ̀tún Balógun. Eight, Òsì Balógun. Nine, Àṣìpa Balógun. 10, Ẹ̀kẹrin Balógun and Seriki, which is no more. To nominate a candidate, the most senior chief in the line that is not producing the candidate shall only summon a meeting where the chief in the line that will produce the candidate shall do the nomination. Note that it does not talk of an Oba in the lines but a chief. Secondly, Ladoja is the most senior in the line that is not producing the candidate and the only person that must summon the meeting. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí agbẹjọ́rò bàbá Ládọjà tí í ṣe Ọ̀tún Olúbàdàn, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi síta fáwọn oníròyìn. Ọ̀rọ̀ tó jáde lẹ́nu agbẹjọ́rò bàbá olóyè àgbà Adéwọ̀lú Ràṣídì Ládọjà, Ọ̀tún Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, ìyẹn lánàá. Àtúpalẹ̀ àlàyé ọ̀rọ̀ rẹ̀ lédè Yorùbá ni wípé gẹ́gẹ́ bó ṣe wà nínú àkọsílẹ̀ ìwé tí ilẹ̀ Ìbàdàn ń lò, tí wọ́n ń tẹ̀lé, tí wọ́n fi ń yan ọba Olúbàdàn, ó fi yé wa wípé olóyè tó bá ga jù, tí ipò rẹ̀ ga jù ní igun tí kìí ṣe òun ni yóò pírísẹ́ǹtì ọmọye, wípé ni yóò jẹ́ olórí ìgbìmọ̀ Olúbàdàn, ìgbìmọ̀ afọbajẹ ní gbogbo ìgbà tí ààyè ìtẹ́ Olúbàdàn bá ti ṣófo. Ó wá mẹ́nu bà bí àwọn olóyè àgbà àgbà oyè tí wọ́n ti gba ìgbéga di ọba aládé nílẹ̀ Ìbàdàn, bí wọ́n ṣe ń sọ wípé olóyè lásánlàsàn kò lè léwájú ìpàdé tí àwọn lọ́balọ́ba táwọn bá wà. Agbẹjọ́rò amòfin Fálànà ó wá ń jẹ́ kó yé wa wípé kò sí àyípadà pé gómìnà ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ wọn ò ṣe àyípadà sí ìwé òfin àbí ìwé ìlànà tí ó fi tó wà nínú ìwé ni wípé olóyè àgbà tí ipò rẹ̀ bá ga jù ní igun tí kìí ṣe òun ni yóò pìrìsẹ́ǹtì ọmọye, wípé ni yóò mọ̀ síwájú ìgbìmọ̀ àfọ̀bàjẹ́ nílẹ̀ Ìbàdàn. Léyìí tó jẹ́ pé olóyè àgbà Adéwọ̀lú Ràṣídì Ládọjà ní ipò rẹ̀ sì ga jù, lólóyè tí ipò rẹ̀ ga jù ní igun Olúbàdàn. Summarization gbogbo ohun tí amòfin ohun tó sọ òun nìyẹn. So ó wá fi yé wa wípé olóyè àgbà Àgbàoyè Ràṣídì Adéwọ̀lú Ládọjà, àwọn sì ni wọ́n ní ẹ̀tọ́ lábẹ́ òfin àti bó ṣe wà nínú àkọsílẹ̀ ìwé tí wọ́n fi ń yan Olúbàdàn tilẹ̀ Ìbàdàn láti pe ìpàdé ìgbìmọ̀ àfọ̀bàjẹ́ tí wọ́n fi jọ jókòó, fi jọ sọ̀rọ̀, fi jọ buwọ́ lu ìwé orúkọ Ọba Owólabí Ọlákùlẹ́hìn láti di Olúbàdàn tilẹ̀ Ìbàdàn kó tó di pé wọ́n ó fi ṣọwọ́ sí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́. Kí la wá ń wí? Kí la wá ń sọ? Ṣùgbọ́n n tá a kà yẹn tàbí tá a ti sọ lórí ètò yìí síwájú, lórí ìkànnì yìí síwájú, wípé àwọn olóyè àgbà, àwọn àgbà oyè tí wọ́n ti gba ìgbéga di ọba nílẹ̀ Ìbàdàn, wípé wọn ò fẹ́, pé wọn ò gbà, pé láwọn ò lè gbà kí olóyè tí ò gbadé, ìyẹn Ọ̀tún Olúbàdàn, olóyè àgbà Rasheed Adéwọ̀lú Ládọjà, kó síwájú ìpàdé àwọn táwọn bá wà, wípé kódà àwọn kì í ṣe ìgbìmọ̀ Olúbàdàn mọ́, pé ìgbìmọ̀ afọbajẹ, ìgbìmọ̀ lọ́balọ́ba ni làwọn, pé àwọn ti kúrò ní Ìbàdàn Olúbàdàn Council, pé àwọn ti kúrò ní Olúbàdàn Council, pé àwọn ti di ìgbìmọ̀ lọ́balọ́ba láàyè tàwọn, pé kò wá lè jẹ́ pé olóyè tí ò gbadé ní tiẹ̀ òun ni yóò wá síwájú ìjókòó tí àwọn bá wà. Kódà ó jẹ́ nǹkan tí ó ti tó ti gbalẹ̀ nílẹ̀ Ìbàdàn báyìí, torí pé iléeṣẹ́ rédíò kan òun ni olóyè àgbà oyè tó ti di ọba, ìyẹn Ọba Hamidu Ajibade, yes, Hamidu Ajibade ni wọ́n ti sọ̀rọ̀ yẹn jáde. Ìgbà tí agbóhùnsáfẹ́fẹ́ yẹn tó fẹ́ máa pọ́ baba lọ́fun, tó fẹ́ máa bi baba níbèrè síwájú, tó fẹ́ máa bi ọba Hamidu Ajibade níbèrè síwájú sí nípa olóyè Ládọjà pé ah, ok, nínú ipò tá a bá ti mú Ọba Owólabí Ọlákùlẹ́hìn nígun Olúbàdàn, ta ni ipò rẹ̀ tún ga jù? Bàbá Ọba Hamidu Ajibade, wọ́n ṣẹ́gi bobẹ̀, wọ́n ní kí pèdèpèdè yẹn, oníròyìn yẹn àbí agbóhùnsáfẹ́fẹ́ yẹn, pé kó má pa wọ́n lọ́fun. Bí mi ṣe gbọ́ bẹ́ẹ̀ ni. Ó tún tẹ̀síwájú, ìyẹn agbóhùnsáfẹ́fẹ́ yẹn, ó ní ok, tí Ọba Owólabí Ọlákùlẹ́hìn bí wọn ò ṣe yọjú yìí, bí wọn ò ṣe yọjú, tí wọn ò farahàn láti bọ́ sí orí ìtẹ́ pé kétò lè bẹ̀rẹ̀, bàbá ní bó bá ṣe wù la ṣe é ṣèmọ̀lẹ́ ẹni, bí bàbá ṣe fẹ́ nìyẹn, pé ìgbàkigbà tán bá sì tó yọjú, òun náà ni ìgbésẹ̀ ó tó bẹ̀rẹ̀, ìgbésẹ̀ ó tó bẹ̀rẹ̀ lórí bí wọ́n ó ṣe mú orúkọ wọn lọ sí ọ̀dọ̀ gómìnà, pé láì tí ì jẹ́ pé ẹni tí ó fẹ́ jẹ ọba gan yọjú, ìyẹn Owólabí Ọlákùlẹ́hìn, pé kò sí ìgbésẹ̀ kan táwọn lè gbé àfìgbà tí ọba tó yọjú, àfìgbà tí ọba tó yọjú. Ẹ wò ó, ká má pọ̀ lọ́rọ̀, ohun tí ẹ béèrè òun náà la ní ká mú wá, kí ó má dàbí ìgbà pé ẹ̀ ń pè wá, ẹ̀ ń text wa, àwa dágunlá àjẹyìn ń ló jẹ́ kí a tún mú ilé wá fún yín. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wá. Ojú tẹ́ ẹ fi ń wò wá kò ní fọ́, Etí tẹ́ ẹ fi ń gbọ́ wa kò ní di láṣẹ Èdùmàrè. Ìlú yìí ò ní bàjẹ́ o, ìlú yìí kò ní dàrú lágbára Ọlọ́run láṣẹ Èdùmàrè.